Ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ó bí ọmọ 44 tí í ṣe 44 láì tí ì pé ọmọ 40 ọdún.
She produced many kids, more than 42.
Kí ni mo sọ? Ó bí ọmọ 44, ọmọ 44, láì tí ì pé ọmọ 40 years. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Uganda láti lọ wo arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam. Mariam la ò bá pè ní akíkanjú obìnrin, èyí tó jẹ́ wípé ó lágbára, ó sì lókun nínú kí ẹ̀dá ó bímọ lórílẹ̀ àlàyé. Tá a bá ń ka àwọn tó bímọ jù lórílẹ̀ àgbáyé lónìí, tá ò bá tí ì dákọ Mariam, ọmọ bíbí orílẹ̀-èdè Uganda yìí, a ò tí ì sọ nǹkan kan, látàrí wípé Olódùmarè gba ara rẹ̀ ṣiṣẹ́ ńlá, Olódùmarè gba ara rẹ̀ ṣiṣẹ́ àrà, èyí tó jẹ́ pé ó bí ọmọ 44 tí í ṣe 44 children láì tí ì pé ọmọ 40 ọdún. Nígbà tó wà ní ọmọ ọdún 12, òun ni bàbá rẹ̀ ti fi lọ́kọ tó fi fún àgbàlagbà ọmọ ọdún 55 nígbà náà. Ẹ̀yin náà wò ó, wọ́n fi ọmọ ọdún 12 tí í ṣe Mariam yìí, wọ́n fi fún ọmọ 45 years wípé kó fi ṣe aya nígbà náà. Láti ìgbà tó wá ti pé ọmọ ọdún 13, òun ló ti bẹ̀rẹ̀ sí ní bímọ tí tó fi dàgbà tó bí ẹ ṣe ń wò ó yìí. Láì dé ìnàpẹ́nu, Mariam bẹ̀rẹ̀ sí ní bímọ nígbà tó wà ní ọmọ ọdún 13. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àkọ́bí Mariam ó ti pé ọmọ ọdún 28 tí ṣe 28 years.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjì ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire láwọn abára wa ṣe. Ó dìgbà.
Àgbérùgbésọ̀ ni, nítorí wípé òun fúnra rẹ̀ ló ń dá bùkátà àwọn ọmọ rẹ̀ gbọ́. Ọkùnrin tó bí àwọn ọmọ 44 yìí fún, ó ti fẹsẹ̀ fẹ́ ẹ̀, ó ti júbà ìwòrò, látàrí wípé ẹ̀rù bà á wípé báwo lòun ṣe fẹ́ tọ́ àwọn ọmọ 44 tí obìnrin yìí bí fún òun. Ohun tó ń ṣe arábìnrin yìí, òun ni àwọn onímọ̀ nípa ìlera ń pè ní hyperovulation. Hyperovulation yìí ni pé ẹyin tó ń di ọmọ lára rẹ̀ ó ti pọ̀ jù. Gbogbo ìgbà òun ni àwọn ẹyin tó wà lára rẹ̀ sì máa ń ṣetán láti di ọmọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ló ti ṣàlàyé wípé ìgbà tí òun lọ sílé ìwòsàn, wọ́n jẹ́ kó yé òun pé bí òun ò bá bímọ tó pọ̀, ó dájú wípé òun yóò ní àrùn kan tí àwọn olóyìnbó ń pè ní fibroid, tí í ṣe oyún ìju. Oyún ìju yìí sì lè fa okùnfà tí ẹ̀mí òun ò fi ní gùn.
They told her if she doesn't give birth to those kids or to those eggs, she will have those fibroids. The fibroids will damage her uterus.
Got it.
Yeah, and she will not be able to survive for a long time.
Ìdí nìyí tó fi jẹ́ pé òun bẹ̀rẹ̀ sí ní bímọ lóní ràbájì gan àtòní rẹ̀gẹ̀dẹ̀ fín. Nígbà tí eléyìí bẹ̀rẹ̀ lára rẹ̀, inú rẹ̀ kì í dùn. Ó wò wípé báwo ni ẹbí òun ṣe fẹ́ láǹfààní láti gbọ́ bùkátà àwọn ọmọ tóun bá bí ọmọ tó pọ̀ jù. Ṣùgbọ́n nígbà tó yá, tó di pé ó bẹ̀rẹ̀ sí ní bímọ, ó wá dohun tó jẹ́ wípé ó mọ́ ọ lára, kì í sì bá a lójijì mọ́ nígbàkigbà tó bá fẹ́ bímọ. Ọmọ bíbí orílẹ̀-èdè Uganda yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam yìí, òun ni àwọn ará ìlú yí orúkọ rẹ̀ padà sí Mọ́mí Uganda, látàrí wípé lónìí tí à ń sọ̀rọ̀ yìí, Mọ́mí Uganda òun ló sì bí ọmọ tó pọ̀ jù ní gbogbo orílẹ̀-èdè Uganda pátápátá. Uganda kì í ṣe àìmọ̀fólóko nílẹ̀ Áfíríkà, nítorí wípé orílẹ̀-èdè Uganda jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé òun ló gba òmìnira.
Tó kéré jù lọ́jọ́ orí jù ní gbogbo ilẹ̀ Áfíríkà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àkọ́bí Mummy Uganda, ó jẹ́ ọmọ ọdún 28 tí í ṣe 28 years, nígbà tí èyí tó tẹ̀lé àbíkẹ́yìn rẹ̀ sì jẹ́ ọmọ ọdún 6. Bá a ṣe wá ń wò ó yìí, ó tún ní ọmọ kékeré tí ò tí ì ju ọmọ oṣù 6. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, bàbá rẹ̀ òun ló fi fún ọkọ nígbà tó wà lọ́mọ ọdún 12, ó fi fún ẹni ọdún 55 tí ṣe 45 years, èyí tó jẹ́ wípé ó gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ ọkùnrin yìí bíi màálùú, owó ńlá, oko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ló fi jẹ́ wípé gbogbo àwọn aráàlú ló mọ̀ pé ọkùnrin yìí ó fi ọmọ bíbí inú rẹ̀, ó fi tọrẹ fún ọkùnrin tó lówó náà láti jẹ́ kó lè fi ṣe aya nígbà tí ọmọ náà wà ní kékeré. Mariam nígbàgbọ́ wípé bàbá òun ò fòun fún ọkọ, bí kò sí wípé bàbá òun ta òun fún ọkùnrin láti pé kóun bá lè di ìyàwó ọkùnrin náà. Nígbà tó wà ní ọmọ ọdún 13, òun ló bí ọmọ àkọ́bí rẹ̀. Láti ìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Ó ní òun ò ní àǹfààní láti lè sọ fún bàbá òun pé òun ò ṣe, nítorí wípé àṣà àti òfin tó rọ̀ mọ́ àṣà ìlú àwọn ni wípé bàbá òun ló ní àǹfààní láti pàṣẹ irú ọkọ yòówù tí bàbá náà bá fẹ́ kí ọmọ òun fẹ́. Bí ó ṣe wà yìí, ó ti bí ìbejì, ó bí ìbẹta, ó bí ẹyọ kan, ó bí wọn bẹ́ẹ̀ títí wọ́n fi pé 44. Òun ló sì ń dá bùkátà àwọn ọmọ yìí gbọ́. Ó ní ìbànújẹ́ tó máa ń wá sí ọkàn òun ni pé bí òun ṣe fẹ́ fún àwọn ọmọ yìí lóúnjẹ, bákan náà ọ̀nà tí òun fẹ́ gbà láti fi san owó iléèwé wọn. Òun ló fi jẹ́ pé iṣẹ́ mẹ́ta ni òun ń ṣe lójúmọ́ láti fi ní owó lọ́wọ́ kí òun bá lè fún àwọn ọmọ yìí ní oúnjẹ òòjọ́. Ó ní ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n máa ń jẹun lójúmọ́. Bí àwọn bá sì ti ń dáná, ilé àwọn á máa dàbí ẹni tó ń ṣe ìnáwó ni. Bí àwọn ṣe ń sè, bẹ́ẹ̀ ni àwọn máa sọ. Jíjẹ mímu àwọn ó jẹ́ nǹkan tó nira, nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà ni àwọn kì í láǹfààní láti jẹun sùn. Ṣùgbọ́n bó tilẹ̀ kó rí, òun ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀ gbà láti pèsè oúnjẹ mẹ́ta fún àwọn ọmọ òun. Yàrá tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ń sùn. Ó ní bẹ́ẹ̀dì fún àwọn ọmọ yìí, ó níbi tí àwọn ọkùnrin tó dàgbà ń gbé lọ́tọ̀. Bákan náà, ó níbi tí àwọn ọkùnrin kéékèèké ń gbé lọ́tọ̀, ó níbi tí àwọn obìnrin àgbà ń gbé lọ́tọ̀. Bákan náà, ó tún níbi tí àwọn obìnrin kéékèèké ń gbé lọ́tọ̀. Bí ó ṣe wá wà yìí o, mẹ́ta nínú àwọn ọmọ rẹ̀, àkọ́bí, àbísì kejì àti àbísì kẹta rẹ̀ làwọn náà ti bímọ. Ó túmọ̀ sí wípé bí a ṣe ń wo Mariam yìí, ó tún ti di ìyá ìyá fún àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí wípé àwọn ọmọ tiẹ̀ náà wọ́n ti ń bímọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣàlàyé wípé síwájú kí òun tó bí àbíkẹ́yìn òun, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì yìí, òun ló ti jẹ́ pé ọkọ òun kì í fi nǹkan kan lẹ̀ nílé. Ìgbà tó bá fẹ́ bá òun láṣepọ̀ nìkan lòun máa ń rí ojú rẹ̀ nílẹ̀, nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà a máa bá òun jà wípé òun ti bí ọmọ tó pọ̀ jù. Bóun sì ṣe bí ọmọ tó pọ̀ jù yìí, ó tún máa ń súnmọ́ òun. Tóun ò bá gbà láti jẹ́ kó súnmọ́ òun, lílù kò ní tọ́ wíwọ́ fún òun. Ìgbà tóun bí àbíkẹ́yìn síwájú kó tó di pé àwọn ṣe ìkómọjáde, ìní ọkọ òun ló ti fẹsẹ̀ fẹ́. Gbogbo aráàlú ni wọ́n mọ Mariam gẹ́gẹ́ bí Mummy Uganda. Ó jẹ́ gbajúgbajà tí gbogbo èèyàn dámọ̀ ní ìlú wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ ní orílẹ̀-èdè Uganda ló dá Mummy Uganda mọ̀. Àwọn èèyàn máa ṣe láàánú nítorí wípé gbogbo ayé ló mọ̀ wípé àkàndá ẹ̀dá òun ni Mummy Uganda. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ follow mi lórí Facebook, lórí Twitter, lórí Instagram, lórí TikTok. Tí nígbà mìíràn tá a tún máa pàdé, ire o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni.
Tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí, ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.